Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Gbogbo àwọn afurasí tó lọ́wọ́ nínú ikú Sofia ló sì wà ní àhámọ́. Ǹjẹ́ ẹ rántí àwọn ọmọkùnrin mẹ́rin tí àwọn ọlọ́pàá náwó gan nínú oṣù kínní ọdún yìí fẹ̀sùn wípé wọ́n pa ọmọbìnrin kan, Sofia Okeowo, láti ṣe oògùn owó? Ní ìlú Abẹ́òkúta ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé níbi tí àwọn ọmọkùnrin mẹ́rin yìí ti pa Sofia tí wọ́n sì jó orí rẹ̀ nínú ìkòkò láti ṣe oògùn owó. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni ìròyìn gbòde wípé ọ̀kan lára àwọn afurasí mẹ́ta tó wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn náà ti jáde láyé. Èyí ló mú wa ṣe ìwádìí bóyá lóòótọ́ ni ọ̀kan nínú àwọn ọmọkùnrin ọ̀hún ti papòdà lóòótọ́. Àmọ́ iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ògùn ti jiyàn àhesọ ọ̀rọ̀ náà. Agbẹnusọ iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ Ògùn Victor Oyeleke nínú àtẹ̀jáde kan tó fi lédè lórí ọ̀gá àgbà iléeṣẹ́ náà Álímì Abdulrasheed ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn náà. Àtẹ̀jáde náà ní àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní àhámọ́ àwọn fún ẹ̀sùn ìpànìyàn tó wà ní àlàáfíà láì ṣe àárẹ̀ débi tí wọn yóò papòdà. Oyeleke ní ó pọn dandan fún àwọn láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà nítorí gbogbo àwọn ìròyìn tó gba orí rédíò àti ayélujára. Ẹ ó rántí wípé àwọn mẹ́rin Waris Ọládẹ̀ìndé, Balógun Mustakeem, Abdulgafar Lukman àti Májẹ̀ẹ́kódùnmí Salawudeen ní ilé-ẹjọ́ fi sí àhámọ́ ní ọjọ́ kẹta oṣù kejì ọdún yìí lórí ẹ̀sùn. Ṣùgbọ́n ní ọjọ́ 14 oṣù kẹta ní ilé-ẹjọ́ tú Waris Ọládẹ̀ìndé sílẹ̀ wípé kò ní ẹjọ́ kankan láti jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Látìgbà náà ló ti ku àwọn mẹ́ta nínú ọgbà ẹ̀wọ̀n tí ilé-ẹjọ́ fi wọ́n sí. Oyeleke wàá rọ àwọn akọ̀ròyìn láti máa wádìí ìṣẹ̀lẹ̀ dáadáa kí wọ́n tóó máa gbé ìròyìn sórí afẹ́fẹ́ àti ayélujára. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.